Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ lórí ọ̀rọ̀ ọba orin King Dr. Saheed Òṣùpá àti wèrè olórin. Ẹ wo Mr RMC tó jẹ́ media manager King Dr. Saheed Òṣùpá, ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà rànyìnrànyìn on behalf of King Dr. Saheed Òṣùpá ni. Eléyìí tún lágbára, mo ní pé kí n tún sáré já yín sí. Ẹ̀yin tèmi, ẹ wo Gist Entertainment ni wọ́n ń pè bí o. Kẹ́ ẹ má gbàgbé, tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́yìn náà ń bọ́ sórí ìkànnì yìí, Gist Entertainment ni wọ́n máa ń pè. Ẹ máa bá ń click lórí subscribe button, ẹ bá ń like ẹ, kẹ́ ẹ bá ń share ẹ. Ẹ wo eléyìí tẹ́ẹ̀tún gbọ́ nínú fọ́nrán yìí, ó tún lágbára pọ̀. Mo kó kinní ọ̀hún wá fún yín lóní rẹpẹtẹ, kẹ́ ẹ bá lè máa jẹ̀gbádùn ẹ̀ lóní rẹpẹtẹ. Ó yá, ẹ jẹ́ ká jọ dókè lọ́nà.
Alákọ̀ọ́kọ́ náà ni pé bọ̀bọ́ yẹn ní mental problem, ó ní mental problem. Òun náà dẹ̀dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé òun ní káàdì ní àárò tó ti ń tọ́jú ẹ̀, kò tí ì gbà àwọn abẹ́rẹ́ pé ara rẹ̀ tí ì yá. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí kò bá ní mental problem ni, ó lo intellectual property èèyàn, èèyàn tó fẹ́ lo orin ẹ̀, ó reach out síyàn yẹn kó tó lo orin ẹ̀ gbáláyà nínú album yìí, báyìí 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 báyìí, mo fẹ́ lo line kan bí àbí line méjì ń bẹ kí tó máa ní kò sí wàhálà, go ahead. Ó ṣe yẹn. Alákọ̀ọ́kọ́ ni ibi tó ti kọ́kọ́ get it wrong nìyẹn. Ó go ahead, lọ sí studio, ó lọ kọrin ẹ̀, ó wá sórin ẹ̀, ó mú orin olórin yẹn, ó sample ẹ̀ mọ́tọ̀dọ̀ tiẹ̀, ó release ẹ̀, ìwọ make owó lórí ẹ̀. Then olórin tó ti wà ní industry over 40 years, close to 50 years, tó ti ń kọrin, wọn ò tí ì bí Portable gan kàlàyé yẹn ti ń kọrin, wọn ò tí ì bí, bóyá ìyá àti bàbá ẹ̀gbọ́n tí ì pàdé ara wọn gan débi pọ́n máa sun orin ẹ̀ tó máa fi bí sáyé. Òṣùpá ti ń kọrin. Ṣùgbọ́n tó wá lo orin olórin, mo dẹ̀ mọ̀ pé mo mọ̀ for fact ni pé kan tó lè signal ẹ̀ pé wọ́n fẹ́ bring down orin yẹn, wọ́n máa kọ́kọ́ send mail sí ẹ pé orin tó lò báyìí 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 yẹn, báyìí ló lórin yẹn o. So which is the original content owner, copyright owner of that content? Wọ́n máa àwọn distribution company tó bá distribute orin máa ti reach out sí artist tó bá sample orin olórin tí ò gba permission lórí ẹ̀ via email, which I know wọ́n máa ti reach out fún wèrè yìí, but ọlá pé is a daft guy, is a dumb guy and all that, kò ní take it serious. Ó dẹ̀ jẹ́ ẹ̀kan tó yẹ pé máa abuse drug ni, drug abuser ni. Àwọn ọjà tó bá ń fà tí ò bá bá ẹ lára mu, wàá filẹ̀, wàá filẹ̀. Kó ṣe by force now. Tó bá ń jẹ́ nǹkan tí ò bá ẹ lára mu, wàá filẹ̀. Ó ní máa fi constitute nuisance nígboro àbí society. Wàá kàn máa pariwo kiri, wàá máa pariwo kiri, wàá máa pariwo kiri. So aláwọ̀ òkú níná. So yẹn ò kò jẹ́ kó yẹn jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú. Lẹ́lẹ́kejì ọ̀rọ̀ ni pé nígbà tó ń wá táwọn insurance company yẹn tó ń reach out, tó ń fẹ́ bring down orin yẹn, ok, for the fact pé ó máa ń ṣe wérewère yẹn náà lálàyé yẹn ṣe fún l'attention náà. Wérewère máa ń ṣe ìdá ló máa rí oníwèrewère tó máa lóun fẹ́ fún l'attention, fẹ́ kó súnmọ́ òun. Gbogbo àwọn tó ti ṣoore fún Portable tá a ti mọ̀ for the fact industry, gbogbo wọn ló ti fi bí ṣú, gbogbo wọn ló ti call out, gbogbo wọn ló ti bú, látòrí Ọlámídé délẹ̀, tó ń ṣoore fún, tó ń brought ẹ̀ up láti from nothing to something, gbogbo wọn ló ti fi bí ṣú. So everybody máa wà very careful láti deal, láti associate ara wọn pẹ̀lú ẹ̀ ni, láti súnmọ́ ni, ìwọ́n ti mọ̀ pé oníwèrè èèyàn tó jẹ́ nìyẹn. Owó tó lóun pariwo pé òun make owó, òun make owó gan, òun make owó, èló ló ti make? Ṣó ti make owó tó ṣe yìí vibe ni? Ṣó make owó tó Àṣàkẹ́ ni? Kò bá dẹ̀ make owó gidi jù báyẹn lọ, but àwọn brand olóòfẹ́ báyẹn orí yẹn báyẹn deal, company olóòfẹ́ bá rí yẹn báyẹn deal, ẹranko báyẹn tẹ bá jọ ṣe deal sí, the next day ó ti call it out. So ta ló fẹ́ bá wèrè báyẹn deal? Ó bá aláyé yẹn, ó DM aláyé yẹn pé aláyé à, àwọn company tí wọ́n company yẹn reach out, wọ́n fẹ́ pull out orin aláyé à, bàbá nínú ọlá ńlá yín náà yẹ kí mi náà tap current ń bẹ̀ o. Orin pọ̀ ńlẹ̀ náà, tó pọ̀ ńlẹ̀ lọ́wọ́ aláyé yẹn bí yẹpẹ̀ orí aláyé yẹn ti release.
Ẹ kọjọ́ mẹ́ta sà.
Pẹ̀lú message wo nìyẹn? Ẹni máa fẹ́ implicate yàn ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ jà fún yàn ní láti máa gbàṣẹ lẹ́rú lẹ́nu ìkan fẹ́ gbàṣẹ kó lè sọ pé Saheed ló rán iṣẹ́.
It's true, it's true, sir, it's true.
Ó bàbá ẹ fi Portable lẹ́mọ kékeré lòun tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Ẹ kọjọ́ mẹ́ta sà.
Pẹ̀lú message wo nìyẹn? Ẹni máa fẹ́ implicate yàn ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ jà fún yàn ní láti máa gbàṣẹ lẹ́rú lẹ́nu ìkan fẹ́ gbàṣẹ kó lè sọ pé Saheed ló rán iṣẹ́.
It's true, it's true, sir, it's true.
Ó bàbá ẹ fi Portable lẹ́mọ kékeré lòun tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Fọláṣadé.
Òní ṣubú. Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́ Fọláṣadé mi Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́ ọ̀rọ̀ wọ́n la bí Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́, Àbíkẹ́ òní mo ṣubú. Àbíkẹ́ òní ṣubú.
Yeah, for the first time.
Ọjọ́ Àbíkẹ́, Fọláṣadé Àbíkẹ́ òní mo ṣubú tí mo wà. Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́ Fọláṣadé Àbíkẹ́ òní mo ṣubú. Àbíkẹ́ òní ṣubú.
Wow. Yeah. Ah, that's all right. Wọ́n máa mọ̀ pé yes, wọ́n pàdé fọ́tò.
Bàbá Sáyidì Àbíkẹ́, Fọláṣadé Àbíkẹ́ òní mo ṣubú. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ òní mo ṣubú. Àbíkẹ́ òní ṣubú. Àbíkẹ́ ká dúpẹ́ ẹ̀mí tá a bá ti di júlajú. Ká dúpẹ́ ẹ̀mí tá a bá ti di júlajú. Kékeré ni owó ń gbà tẹ̀mí wa bá ṣe wà. Ká dúpẹ́ ẹ̀mí tá a bá ti di kékeré ni owó ń gbà tẹ̀mí wa bá ṣe wà. Ká dúpẹ́ ẹ̀mí tá a bá ti di júlajú. Torí bọ́lá láàánú ìyẹn dà ikú ti pa. Bọ̀rọ̀ kìíní kan ní ìgbà kan dà ikú ti pa. Òun olówó kò fẹ́ràn olóṣì ikú nìkan. Ọlọ́lá àná
ìyẹn dà ikú ti pa.
Bọ̀rọ̀ kìíní kan ní ìgbà kan dà ikú ti pa. Òun olówó kò fẹ́ràn olóṣì ikú nìkan. Àbíkọ́ bá rẹ́ ní bọ́lá láwọn òṣèlú tó ń bá ń fẹ́. Ẹni kò níyàwó rẹ̀ kò lè ṣeré lọ ní ẹjọ́. Alẹ́ ni tí wọ́n sẹ̀ńtẹ̀ǹsì tó dájọ́ kú fún. Èèyàn ṣùgbọ́n bá lẹ́ni bọ́lá láwọn òṣèlú tó ń bá ń fẹ́. Ẹni kọ́lá sọ́ọ̀sì irun làbọ́dún ló ń dẹ́. Ara ní kọ́ ti gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Bàbá Sàyídì bàbá ní kọ́lá láwọn òṣèlú tóun máa ń fẹ́. Báyìí kẹ̀dúpẹ́ tí wọ́n bá ti rí wéré. Wọ́n là ń dúpẹ́ lórí àwọn yìí. Ẹni mọ́ ẹnu pẹ́ kọ́ mọ́ yẹ báyọ̀ ọjà o. Wọ́n ní ìyá òsì nínú ọ̀rọ̀ tàwọn. Ohun tí yóò tó sí máa ṣẹ́kù ó di lọ́dọ̀. Wáyé lókè ọba ẹ̀jẹ̀ ni ọlọ́run ọba ẹ̀jẹ̀ ni. Tó bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí ibi
Ọlọ́run VIP burúkú.
Tí bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí bí mo ṣe ń bá bọ̀. Màmá màá gbọ́ ẹkú sókè, màá bára yìí rẹ̀, màmá dúpẹ́ fọlọ́run ọ̀run. Tí bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí bí mo ṣe ń bá bọ̀. Tí bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí bí mo ṣe ń bá bọ̀. Màá gbójú sókè, màá bára yìí rẹ̀, màmá dúpẹ́ fọlọ́run ọ̀run. Ẹ wá sáàmù bí mo ṣe ń ṣe rèé mi yẹn. Bàbá jọ̀wọ́ wá báyé mi náà. Dábìrà, dábìrà lójú àwọn sá. Dábìrà lójú àwọn sá. Gbogbo bí tí bá ti rí sẹ́yìn. Tìmíyọ̀, tìmíyọ̀ kọ́ lè mọ̀ bí o tó. Jẹ́ kó mọ̀ pé mi kì í ṣe ní ọ̀rọ̀. Àbí kẹ́ kọ́kọ́rọ́ alátẹ, òun bàtẹ ní òun alátẹ, òun bàtẹ ní. Ṣàlàyé oníkálukú, ó ti ní tì í. Kọ́kọ́rọ́ alátẹ, òun bàtẹ ní òun alátẹ, Tẹ́tẹ́ kòkó àbọ̀jẹ̀ lọ́rùn ṣàlàyé oníkálukú ó fi ní sí i. Oníràwọ̀ ló bá ṣe ohun tí ó dá sí bá ṣe. Bá ṣe ohun tí ó dá sí bá kó. Ó sì bá ṣe fẹ́ ṣe bá. Ìràwọ̀ ló bá ṣe ohun tí ó dá sí bá ṣe. Sáìdì bá ṣe ohun tí ó dá sí bá jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ ṣe bá ò lè má ṣe ra wa.
Habib Gold kò dáa rárá, kí ni máa fà á já, kí ni máa go fà. Ọmọ sí àwọn gold yẹn máa ń já lọ́rùn mi ni o boy. Habib Gold. Sáàmù àti superstar láwọn ti wọ̀ báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Sáàmù na before na we go wear original two, fake two, e go be four, but now we are a real human being superstar, we are rich.
Ìyanu ti ṣẹlẹ̀.
We wear 10 original at once. Like this is original from Habib Gold. It's original. We don't wear fake anymore.
You don't fake it.
We don't fake it to make it. Wá ọ̀hún etí yẹn máa ń gbọ̀n yọ ni. Ọwọ́ kọ̀ tí ó gì mí báyìí, ẹyẹ sàásù wọ́n ti gbọ̀n yọ bá ń fi mí sí. Oh, another house here.
Láti gold ó wọ diamond.
Yeah, from gold to diamond, you understand? Wọ́n máa ń já gold, wọ́n máa ń yọ gold létí mi, so I want you to put the highest diamond. So wọn ò ní tètè, ó máa dá dá lójú wọn, diamond ẹ̀ máa dá lójú wọn, torí gold yẹn ó ń shine lójú wọn jù. So ẹ rí o, Habib Gold yẹn náà mo blow ọmọ yìí o. Mo ṣáà pé tí ń patronize ẹ̀, keep patronizing him. Bọ̀bọ̀ ó ń dùn mí létí, ṣé kò ní owó máa dùn àwọn fans mi lọ́wọ́ àrà rè?
Irọ́ irọ́. Ṣáàṣì pé ìdẹ̀tí ti wà níbi ìwé yẹn.
Ẹ ọ̀rẹ́ ẹni díẹ̀ díẹ̀ kì í dùn mí, ṣé bó ṣe máa dùn yàn rèé ni ice tó máa ń dùn yàn. Okay, diamond ice wey dey pain. Okay, na money. Ẹ gbà mí o. Ẹ okay, ọwọ́ yìí kódà wá ọwọ́ yìí ó sọnù dànù. Ẹ ṣé kò ṣe pé mo fẹ́ gbiná? Ṣé kò ṣe pé mo fẹ́ bọ́ǹbù? Kí ló ń dùn yìí? How many minutes ló kù? Okay, kí ni etí mi ló ń dún tẹ̀sí ẹ̀ wò? Àná lórí ibùkún ọmọ kan, àbíwò. Ọmọ kan bá ní Èkó tẹ o, the girl say, "Can I test your hearing?" Mo ní no, wá test etí mi, eyín mi. Okay, so now if they ask me say, "Can I test?" No need.
They should bring their tester from nowhere.
Sọ́gbà.
They should come and test it.
Mrs. Tester, Mr. Tester, come and test my ear, test my blood, test my everything.
From gold to diamond.
From gold to diamond. Ó sọnù Abibu.